Aláròye máa wí o.
Ọwọ́ ti tẹ ọkùnrin tí wọ́n lọ pa ìyá ọlọ́mọ mẹ́ta lẹ́kìtì lọ́jọ́sí. Ọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Ismail Túnjí Ibiyeye lọ́wọ́ àwọn agbófinró ti tẹ̀ lórí ọ̀rọ̀ ikú Ọláìtàn Amire, obìnrin ẹni ọdún 42 táwọn amọ̀òkùnsíkà pa sínú ilé rẹ̀ nílùú Ìdó-Èkìtì, ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2026 yìí. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà pé ọmọ bíbí ìlú Ọ̀fà nípínlẹ̀ Kwara ní àfúrásì tí wọ́n fi páńpẹ́ òfin gbé ọ̀hún. Iléèwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ìjọba àpapọ̀ tó wà nílùú Ìdó-Èkìtì ló ti ń ṣiṣẹ́ lẹ́ka tó ń mójútó ọ̀rọ̀ àyíká. Àwọn tó mọ ọkùnrin yìí dáadáa ní lóòótọ́ lọ̀rọ̀ ìfẹ́ ti fìgbà kan wà láàrin òun àti olóògbé Ọláìtàn kí tirẹ́là ó tó gba àárín wọn kọjá. Ohun tó wáá dìjà sílẹ̀ láàrin àwọn olólùfẹ́ méjì ọ̀hún tó fi di wípé ẹnìkan ṣekú pa ẹnì kejì rẹ̀ ló ṣì ń jẹ́ kàyééfì fún àwọn tó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Lóòótọ́ làwọn ọlọ́pàá ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọkùnrin òṣìṣẹ́ elétò ìlera náà ṣì wà níkàáwọ́ àwọn, ṣùgbọ́n wọ́n kọ̀ láti sọ̀rọ̀ lórí ohun tó mú hùwà tó hù náà. Nígbà tó ń kádìí àlàyé rẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Sunday Abutu kò sọ ju wípé ìwádìí àwọn ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Nínú àlàyé tí ẹ̀gbọ́n olóògbé, ìyẹn Fúnmilọ́lá Adéwùnmí, ṣe fáwọn oníròyìn ló ti ní fóònù làwọn kọ́kọ́ ń pè, àmọ́ tí kò sẹ́ni tó gbé e. Obìnrin yìí ní pẹ̀lú ìbẹ̀rù làwọn fi mórí lé ọ̀nà ilé rẹ̀ táwọn sì bá a níbi tí wọ́n pa á sí nínú àgbàrá ẹ̀jẹ̀. Ó ní ṣe ni wọ́n fi àdá kùn ún bí ẹni kún ẹran lórí, ojú, ẹsẹ̀ àtàwọn ẹ̀yà ara rẹ̀ míì. Abilékọ yìí ní àkíyèsí tí àwọn ṣe ni wípé ẹni tó ṣiṣẹ́ ibi náà gbìyànjú láti dáná sun òkú rẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú bó ṣe gbé kẹ́ẹ̀gì epo bẹntiróòlù kan tì í lẹ́gbẹ̀ẹ́ àtàwọn aṣọ tó fẹ́ẹ́ fi jó o níná. Ká má gbàgbé pé abilékọ Ọláìtàn Amire ni wọ́n rán sọ́run ọ̀sán gangan nínú ilé rẹ̀ tó wà nílùú Ìdó-Èkìtì, èyí tó wà níjọba ìbílẹ̀ Ìdó-Òsì nípìnlẹ̀ Èkìtì, ní nǹkan bíi aago 8 alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2026 yìí ni wọ́n pa ìyá ọlọ́mọ mẹ́ta náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.